Ọ̀rọ̀ yìí ní. God bless you. Number one. Túndé Ojúgo. Alhamdulillah, ọ̀rọ̀ ẹ̀yin ní. Àbámọ̀dá náà mú. Àti Túndé Ojúgo. Ojúgo. Tẹ̀. Ó ṣe ló ti ẹ̀kọ́ ọ̀dà sọ́ọ̀ bí mo ti ní ọ̀dà sọ́ọ̀.
Ìpàpọ̀ ni wọ́n ń pè ní nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́. Kìlà kókò. Egbègbè tí ègbè.
Egbègbè ìgbè.
Egbègbè ìgbè.
Ẹ má ṣe mọ wọn, mò ń fún ẹ ní.
Ìpàpọ̀ ni wọ́n ń pè bí.
Ìpàkó ló ń pè
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́ State.
Ìpàkó.
Olówó wọlé.
Ọlọ́run ó dé padà.
Wọ́n fẹ́ lọ sòkú ya mi.
Ọlọ́run.
Òun jẹ́ òṣè bẹ́ẹ̀.
Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Tọ́pìkì tipẹ́tipẹ́ fẹ́ wá sòkú ya mọ̀ ń bọ̀ lé.
Ká mú iṣẹ́.
Alhamdulillah. Alhamdulillah.
Òkú ya mi wá sí. Òkú ya mi wá sí.
Alhamdulillah.
Torí pé Buhari ló ba ayé jẹ́. Kò ní san fún Buhari láyé.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àwíṣẹ́ àfọ̀gbò.
Buhari, Muritala Muhammadu Buhari. Òun ló ba ayé jẹ́. Ọlọ́run bá nǹkan tiẹ̀ náà jẹ́.
Àmín Ọlọ́run. Àṣẹ sọ́yìn kò ní ká.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí
Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Ọdún 8 Buhari, òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ó ti wá di ẹni àná.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tí ó wá lẹ́kọ̀ọ́ wọn ní ká mọ bá àwọn bàbá wa fún Buhari. Buhari tó ba ayé jẹ́, ẹ̀bú.
Ẹ wá ní tí a ní a máa bú.
Buhari tó ba ayé jẹ́, ẹ̀bú. Ẹ wá ní kèmí mọ bú àwọn tèmi.
Ọlọ́run ní jẹ́.
Ẹ̀.